Welcome, my people, onto this channel, onto this nation, Yorùbá Nation la fẹ́ o. A kú oríire o, ó tún ti zẹ̀ báyìí o. Good news. 24 hours, Governor Dapo Abiodun declare war, Fulani bandit, Yorùbá Nation la fẹ́. Mo kí yín, ẹ kú orí, a kú oríire o. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ènìyàn mi? Ǹjẹ́ ẹ ti gbọ́ bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe wọlé sí ilẹ̀ Yorùbá ní àná? Ní kété tí bàbá wọ orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá land, àwọn gómìnà gan pàápàá wọ́n ṣe tafatafa láti lè rí i pé bàbá padà sí orílẹ̀-èdè Yorùbá ẹ̀, pàápàá jùlọ gómìnà Dàpọ̀ Abíọ́dún. Wọ́n fakọyọ púpọ̀, iṣẹ́ takuntakun ni wọ́n ṣe láti lè rí i pé olóyè Adéyẹmọ Sunday Ìgbòho padà sí ilẹ̀ bàbá rẹ̀. Ṣé tí wàá mọ̀ wípé yàtọ̀ sí wípé wọ́n kó ipa ribiribi láti lè rí i pé olóyè Sunday Ìgbòho padà sí ilẹ̀ bàbá wọn, ẹ bi mí pé iṣẹ́ wo ló tún ṣe o. Ní báyìí, yàtọ̀ sí yẹn, olóyè, yàtọ̀ sí pé wọ́n fa akọyọ láti gba olóyè Sunday wọlé padà sí orílẹ̀-èdè bàbá wọn. Now bàbá ti pa àṣẹ wípé gbogbo àwọn tó wà nínú igbó àti àwọn tó wà nínú kọ̀rọ̀kọ̀rọ̀ bí àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní yìí, bàbá ti pa á láṣẹ báyìí o. Bàbá wípé kí gbogbo wọn kó ẹrù wọn kí wọ́n padà sí ilẹ̀ bàbá wọn. Ó ní kóníkálukú ó padà sí ilẹ̀ rẹ̀, wípé ọmọ Adéyẹmọ ti dé padà, ológìní ti tàjòdè báyìí o, èkúté ilé ẹ̀yẹ èkúté ilé ẹ̀pà lọ́lọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ajínigbé àti àwọn bandits àti àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní àti ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́ tó wà ní ìpínlẹ̀ Ògùn títí tó fi dé agbègbè rẹ̀, àfírà ìgbé àfẹ́wé. Wọ́n ní kí gbogbo wọn fi igbó wa sílẹ̀, kí oníkálukú wọn padà síbi tí wọ́n ti wá, nítorí pé now ọmọ onílẹ̀ ti dé, ọmọ onílẹ̀ ti wá fẹ́ lo ilẹ̀ báyìí. Ní gọ́vnà Dàpọ̀ bá sọ pé kí gbogbo wọn kó ẹrù wọn kí wọ́n padà sí ibi tí wọ́n ti wá, a ò fẹ́ wọn mọ́. Kódà ẹni tó jẹ́ alábàágbé rẹ̀ gan, ìyẹn Mátẹ̀ Ṣèyí Mákindé, ìyẹn gan ti fọwọ́ lù ú, wọ́n ti gbà wípé kí gbogbo wọn padà sí orílẹ̀-èdè wọn, nítorí wípé kí ni ó ní ìgbé àfẹ́wé kó finú igbó wálẹ̀, a ò fẹ́ Fúlàní mọ́, a ò fẹ́ wọn àwọn bandits yìí mọ́, nítorí wọ́n ti fi ilé yìí, wọ́n ti fi orílẹ̀-èdè Yorùbá yìí, wọ́n ti fi ṣe ibùgbé. Nítorí ẹ̀ kódà governor of Ọ̀ṣun State, ìyẹn Governor Adeleke, ìyẹn náà ti fi ọwọ́ sí i láti gbà wípé kí gbogbo àwọn ọ̀bàyéjẹ́ yìí kí wọ́n fi orílẹ̀-èdè Yorùbá yìí sílẹ̀, nítorí pé gbogbo wọn ti yarí o, wọ́n ti yarí, wọ́n ní kó kó ẹrù wọn wípé àwọn Fúlàní kí wọ́n kó ẹrù wọn kúrò ní ilẹ̀ wa. Ní báyìí ẹ ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa olóyè Sunday Ìgbòho. Bákan náà mo kí bàbá wa Professor Banji Akíntóyè. Bàbá, ẹ wo ìjà òmìnira yìí, a ó jà títí tá a ó fi gba orílẹ̀-èdè wa ni. Yorùbá Nation la fẹ́ o, still on the matter, my people. As far as this country is concerned, no retreat, no surrender. Yorùbá Nation ló lè ṣe o, nítorí òmìnira ara wa la fẹ́. Èyí tá a fi ṣẹrú wọn ti tó, we are fucking sick and tired. Òmìnira wa ló lè ṣe o, yes. A ò fẹ́ nǹkan mìíràn mọ́, a fẹ́ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní darandaran tí àwọn èèyàn mọ̀ sí Fúlàní darandaran. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ẹ rí báyìí o, ṣe rí gbogbo protest tí wọ́n pariwo wípé yes, ó ń bọ̀ ní ìyẹn August, ọ̀ pé ó ń bọ̀ ní August 29, kò sí tó kan Yorùbá Nation bẹ́ẹ̀ o, lálá, kò sí nǹkan tó kan ti àwa Yorùbá Nation nínú rẹ̀, nítorí pé olóyè Sunday Adéyẹmọ ti jẹ́ kó yé wa wípé òmìnira Yorùbá nìkan ni ó jẹ àwa ní ogún o. Ò bá wù wọ́n kọ́ fight, kò kan wá, òmìnira tiwa làwa fẹ́.
Ìyẹn kan bẹ́ẹ̀ yẹn. Àti wípé fi kọ́ má lọ máa fi protest yìí máa fi ìyẹn fi okùn so àwa ìran Yorùbá Nation mọ́lẹ̀, kọ́ má lọ máa fìyẹn tie wa down wípé àwa là ń ṣe. Àwa kọ́ là ń ṣe o. Òmìnira tàwa gangan làwa ń fẹ́. Àwa ò fẹ́ nǹkan míì. Kò sí ní tó kan àwa pẹ̀lú ìjà Fúlàní, ṣùgbọ́n títí wa ni pé kí oníkálukú wọn ṣe kí n kọ́ fi agbègbè wa sílẹ̀. Yes, ó tó gẹ́, alùbàtà kan kì í dárin. Ẹ dákun, ẹ má bá wa bú àwọn gómìnà mọ́ o. Ṣe rí àwọn kọ̀ọ̀kan nínú wọn, wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti fi lè support ire Yorùbá Nation yìí. Ṣe rí nígbà tí wọ́n rí pé yes, àwa ọ̀dọ́ ti yarí tán, gbogbo orílẹ̀-èdè Yorùbá ti ń pariwo pé Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Ẹ wá wò ó, àwọn náà ti ṣe kí ni, wọ́n ti pinnu báyìí. Kódà gbogbo àwọn gómìnà kankan wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá Nation wa yìí. Gbogbo àwọn gómìnà kankan wọ́n ti darapọ̀ láti gbà wípé Yorùbá Nation òun la fẹ́, òmìnira ara wa la béèrè fún. Ṣe rí àwọn náà, kò ń ṣe wípé bóyá ohun tí ó ń ṣẹlẹ̀ náà ń dùn mọ́ àwọn náà nínú, ìyẹn àwọn gómìnà, ṣùgbọ́n they don't have choice. Wọn ò ní, wọn ò lópin ìpinnu mìíràn láti tẹ̀lé nǹkan tí àwọn olórí wọn kọ̀ọ̀kan lóṣì wọn bá filẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé kò ń ṣe ìfẹ́ inú tí wọn bó ṣe fẹ́ ṣe orílẹ̀-èdè dáadáa, kò ń ṣe ìfẹ́ inú wọn ló ń tẹ̀lé bí kò ṣe ìfẹ́ inú àwọn adarí. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé yes, they are ready to fight for the Yorùbá Nation, bí èyí Governor Dàpọ̀ Abíọ́dún, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ogun State, nítorí wípé òun kan ti dìde wípé gbogbo àwọn Fúlàní tó wà ní àyíká Ògùn àti agbègbè rẹ̀, kí gbogbo wọn filẹ̀ bàbá wálẹ̀, nítorí pé a ò fẹ́ wọn mọ́. Òun kan ti yarí wípé gbogbo wọn kó padà sí ilẹ̀ bàbá wọn, a ò fẹ́ wọn mọ́. Àti Governor Ṣèyí Mákindé náà bákan náà, àti Governor Adeleke, gbogbo wa ti parapọ̀, gbogbo wọn ti forí korí pé má foko mi dáná, ọjọ́ kan là á kọ̀, a ò fẹ́ ìran Fúlàní mọ́ lórí ilẹ̀ bàbá wa. Yes, my people, onto this matter next time. We are using this opportunity to let you know, please subscribe, share, follow. Ẹ jẹ́ kí ó lọ viral, ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation la fẹ́. No retreat, no surrender. Yorùbá Nation ló lè ṣe o. Ẹ̀yin ènìyàn mi, a ò tọrọ fún àǹfààní mìíràn mọ́ bí kò ṣe wípé they should give us our freedom and also free Olóyè Chief Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní tó. Ẹ̀yin ènìyàn mi, a ó máa fi èyí ṣe ìdágbére nítorí wípé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, ilé òun làbọ̀ sinmi oko dá. We using this opportunity to tell you onto this channel next time we meet again. Until we meet again, we coming back. Ó dàbọ̀.